Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ èmi ọmọ yín, Àrólé Bàbá 1010, Olú Mike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè. Mo kí yín o, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ẹ má má bínú sí mi pé ẹ rí mi lórí ètò bíi ti tẹ́lẹ̀. Ẹ̀yin náà mọ̀ wípé àsìkò December la wà yìí, tó jẹ́ wípé gbogbo iṣẹ́ ló máa ń busy. So mo busy ni. Tí n bá wá délé, tí n bá máa fi délé, á ti rẹ ọ̀tá mi. So máa nílò láti pé kí mi ní lè ṣe live mọ́, nítorí pé ibi iṣẹ́ tí mo lọ. So òun ló fà á tó fi dàbí wípé ẹ rí mi lémọlémọ bí ẹ ṣe máa rí wa tẹ́lẹ̀. Òní yìí ń sìn, a ní àsìkò díẹ̀ láti wípé kí a bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Òun lẹ fi rí mi lónìí. Ohun tí mo dẹ̀ fẹ́ bá ọmọ Yorùbá sọ lónìí, ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Tí ẹ bá wo àkọlé eléyìí tí mo lò sí orí ìkànnì wa lónìí, mo ní Olódùmarè lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo ní Olódùmarè mú wa jagun, ó mú wa ṣẹ́gun. Tẹ́ bá wò sàlẹ̀, mo sọ wípé ilé tí Onítìrí tó fi tọ́mọ, ẹ̀yin náà ẹ bá mi parí òwe yẹn, ìrìn ló máa ń wo, ìrìn dẹ̀ ti wo. Àdúpẹ́ lọ́wọ́ adẹ́dá aṣẹ̀dá tó dá gbogbo wa sílé ayé, àti ní pàtàkì lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí ò jẹ́ kó já sásán fún wa. Ẹ̀yin ènìyàn mi, àwọn information kan ń bẹ tí mo máa fún gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá Nation nílé àti lókè òkun lónìí. A nílò láti sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí fún ìjàǹgbara wa eléyìí tí a wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ènìyàn mi, ẹ má bínú sí mi wípé ẹ ò rí Àrólé Bàbá 1010 lémọlémọ. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ èmi Àrólé. Ṣe mọ̀ wípé àwa náà á jẹ àmú so iṣẹ́ yẹn ló dà pé ó fẹ́ gbomi mu díẹ̀ nítorí pé December tí a wà, iṣẹ́ wa busy níbi iṣẹ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ jọ̀wọ́, ẹ bá mi máa pe àwọn ènìyàn mi wọlé o. Ẹ bá mi sọ fún wọn wípé Àrólé ọmọ Bàbá 1010, ọmọ Olú Mike Ọbalọ́lá JP, ajìjàǹgbara ni fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè. Ẹni mo ti ń bẹ lórí àpèrè mi, ẹni mo ní kí wọ́n súnmọ́ mi, kí wọ́n tún kán tún súnmọ́, ká tún jọ wá ṣe kí ni, ká jọ wá gbára wa lámọ̀ràn, ká dẹ̀ tún jọ bára wa sọ̀rọ̀ fún ohun tí adẹ́dàá ṣẹ̀dá tó gbélé wa lọ́wọ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ má gbàgbé wípé ẹ máa ń sọ fún èmi Àrólé wípé Àrólé kò gbọdọ̀ rẹ̀ o, bẹ́ẹ̀ ni ò gbọdọ̀ ṣàárẹ̀. Ojoojúmọ́ a gbọ́dọ̀ máa rí wípé kòkòkò lára ọ̀tá ń le, ká máa gbóhùn lẹ́nu rẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń fi àdúrà ràn mí lọ́wọ́ lọ́tùn lósì. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun, àti gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àdúrà yín á gbà lágbára Elédùmarè. Get out. Àdúrà yín á gbà lágbára Elédùmarè lé wa lórí. Bẹ́ẹ̀ náà ni mo tún fẹ́ sọ fún yín pé ẹ jọ̀wọ́, ẹ bá mi share ètò yìí. Ẹ má jò rẹ̀ ẹ̀yin náà, ẹ má jẹ́ kó rẹ̀ yín, nítorí pé iṣẹ́ tá a gbé lọ́wọ́ ni, iṣẹ́ tá Olódùmarè rán wa ni. Ẹ bá mi pe àwọn ènìyàn wọlé, ẹ share ètò yìí fún gbogbo platform tí ẹ bá wà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ ká gbọ́ national anthem wa ní pápápá kí a lè máa fi ìyẹn wọ inú ètò wa lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́,
Jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Bàbá mi tẹ́ntẹ́n Olú Mike Ọbalọ́lá JP, túbọ̀ máa sùn láyà olùgbàlà rẹ títí ọjọ́ àjíǹde. Má ṣàì dúró tèmi ọmọ rẹ o. Bẹ́ẹ̀ ni kó mú gbogbo wa dé ilẹ̀ lérí. Ẹ̀yin olólùfẹ́ mi, mo mà kí yín o, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Èmi ọmọ yín náà ni, àbúrò yín tí ẹ mọ̀ bí ẹni mo wó ni, àrólé bàbá tẹ́ntẹ́n Olú Mike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ti wọlé pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ bá mi gbá gbé ètò yìí, ẹ máa bá mi gbé rìnrìn àjò. Lákọ̀ọ́kọ́, àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, ẹlẹ́rù níyìn, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ ayé gbogbo. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìrìn àjò Yorùbá Nation, fún ibi tá a bá dé, fún ibi tó bá wa dé, fún ibi tó tún mú wa lọ. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn ogun kékèké tí wọ́n sọra wọn di ńlá mọ́ wa lọ́wọ́ lórí ìrìn àjò Yorùbá Nation yìí. A dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí pé ó bá wa sọ òkè ìṣòro náà, ó sọ di pẹ̀tẹ́lẹ̀ pátápátá. Ó gbé olóòótọ́ ga, ó rẹ onírọ́, elékèé, ẹlẹ́tàn, ó rẹ̀ ẹ́ sílẹ̀. Ìsàlẹ̀ lolóòótọ́ ń bẹ tẹ́lẹ̀ tí àwọn wà lókè tí wọ́n ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ àtàwọn ẹmẹ̀wà wọn gbogbo. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ọba mi adẹ́dàá ṣẹ̀dá tó lóun nífẹ̀ẹ́ ìmọ́lẹ̀ ju òkùnkùn lọ, tó lóun nífẹ̀ẹ́ òtítọ́ ju irọ́ lọ, ó wá gbé olódodo láti ìsàlẹ̀, ó gbé wá sókè, ó wá rẹ onírọ́, elékèé, ẹni tó oníjàmbá, ó rẹ̀ wálẹ̀ pátápátá. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè náà nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ̀yin ènìyàn mi, kí n tó bọ́ sí orí abala eléyìí tí mo fẹ́, fídíò yìí kò ní pẹ́ rárá rárá nítorí pé mo tún ń lọ bí iṣẹ́. Ẹ̀yin ènìyàn mi, mo máa fẹnu bà lára nǹkan ètò wa tòní. Ó dá lórí Dúpẹ́ Onítìrí àti àwọn ènìyàn mi tí Dúpẹ́ Onítìrí kó lọ. Bẹ́ẹ̀ ló tún dá lórí ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá wa tí a jọ gbé lọ́wọ́. Mo máa fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa Biafra. Tí ẹ bá wo Dúpẹ́ Onítìrí, tí ẹ bá wo àwọn ènìyàn wa tí Dúpẹ́ Onítìrí tó brainwash, tó twist ọpọlọ wọn, tó kó wọn lọ lọ́dọ̀ lákàtà wa, èyí tó kú nínú ìrìn àjò yẹn, wọ́n kú sójú ọ̀nà nínú ìrìn àjò Onítìrí sí ọ̀nà tó kó àwọn ènìyàn dání lọ. Èyí tẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀, ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀. Ẹ̀yin èèyàn mi, Mo máa sọ̀rọ̀ díẹ̀ lónìí o, ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu mi. Kò wá sí nǹkan méjì tí mo fẹ́ fi sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí bí kò ṣe wípé mo fẹ́ fi jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé òtítọ́ ló máa ń lékè nílé ayé, rere ló dáa nílé ayé pípé kájọ máa fi ọkàn wa ṣe. Ẹ̀dákẹ́dá tó bá wu ọmọlàkejì sùsùsù pé òun fẹ́ ṣe níkà àbó òun fẹ́ ṣe níbi, ó ṣeé ṣe kóríkà náà ṣe o, ṣùgbọ́n ìgbẹ̀yìn olúwa ẹ̀ kì í dà, ìgbẹ̀yìn wọn máa padà ń dà rádaràda ni. Ní pàtàkì, mi ò sọ nínú nǹkan míì o, ní pàtàkì lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni mo ti gbé ń sọ̀rọ̀ o, lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa yìí. Ẹ̀yin ènìyàn mi, tí ẹ bá wo Dúpẹ́ Onítìrí dáadáa, torí pé mi ò ráyè láti bí ọjọ́ tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, gbogbo voice note pọ̀ lọ́wọ́ mi tó tún yàtọ̀ sí eléyìí tẹ́ ẹ ti gbọ́ gan, tó jẹ́ ká mọ̀ wípé iṣu àkàrà ó ti fọ́ sépo yànyàn. Mo fẹ́ lè sọ pé lẹ́yìn ìyá Fáṣákin, màmá àgbàlagbà tó dolóògbé ní ọjọ́ kìíní àná, tí ìyá yìí jáde tó sọ wípé báyìí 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 ló ṣe ń lọ, irọ́ larábìnrin yìí ń pa. Mo fẹ́ lè sọ pé èmi ni ẹni kejì tó tún jáde síta láti tún mú àwọn evidence kọ̀ọ̀kan wá fún ẹ̀yin ènìyàn wa nínú struggle yìí. Kò sí nǹkan méjì tẹ̀mí àrólé fi jáde lónìí. Ọpẹ́ ni mo wá dú lọ́wọ́ Elédùmarè, ọba tó jẹ́ wípé tí ò jẹ́ kí iṣẹ́ tá a gbé lọ́wọ́ yìí pẹ̀lú owó tí ẹ̀yin èèyàn wa ti ná àti wàhálà yín tẹ́ ẹ ti ṣe tí òjò já sásán, tó jẹ́ kárẹ́yìn ọ̀tá wa. Má sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, mi ò wá ṣeré rárá, bẹ́ẹ̀ ni mi ò wá jà. Ẹ̀yin ènìyàn mi, now ṣe wá rí nǹkan tó ń ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ láàrin wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ declaration United States of Biafra, ǹjẹ́ ẹ mọ̀ pé ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Tí ẹ bá wò mí lẹ́nu bí ọjọ́ bíi 2 tí mi fi ráyè láti ṣe live nítorí iṣẹ́ tí mi ráyè ṣe live, ẹ rí i pé mò ń stream àwọn Ìgbò. Ẹni tí ò bá yé a máa wò pé àá, Àrólé ò sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́, àwọn ọmọ Ìgbò yìí ló ń gbé ṣá, àwọn ọmọ Ìgbò yìí ló ń gbé ṣá, àwọn ọmọ Ìgbò yìí ló ṣáà ń gbé ṣá. Tó bá ti dọwọ́ alẹ́ báyìí, ẹ rí màá ti sáré stream ẹ̀, wọ́n á ti máa sọ̀rọ̀ wọn lọ. Ṣùgbọ́n èmi mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú ìjàǹgbara Yorùbá Nation tá a jọ gbé lọ́wọ́, wọ́n á máa fi ọkọ̀, wọ́n á mọ èmi Àrólé pé èmi ò lè ever ever show program tí ò ní mínì. Àwọn kan lè máa wò pé Àrólé ò sọ̀rọ̀ nípa Yorùbá Nation àti ẹ̀rí ní láìfù gan, ṣùgbọ́n tó bá di bí àwọn Ìgbò yìí ló ń ó ti ń ẹlòmíì tẹ̀lé sọ pé ah, Ìgbò ni Àrólé ń promote báyìí o, Ìgbò ló ń promote báyìí o, Ìgbò ló ń promote báyìí o, kò sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́ o. Ṣùgbọ́n onílàákàyè àti àwọn ògbóǹtarìgì tó yẹ pé wọ́n ti gbóná, wọ́n ti Yorùbá Nation ti dààmú ẹ̀jẹ̀ àti omi ara wọn bíi tèmi yìí, wọ́n máa understand pé Àrólé o, pẹ̀lú nǹkan tó ń ṣó yìí o, Àrólé ò jẹ́ ṣó nǹkan kan tí ò ní ní mínì. Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìrìn àjò tó bá ti jó òótọ́ tó ní èrè nínú lọ́jọ́ ọ̀la, àwọn ènìyàn ìkà wọn á fẹ́ gbéra, wọn á fẹ́ gbìyànjú. Àwọn wọn dẹ̀ ènìyàn ìkà yẹn, àwọn olóṣèlú náà ni, nítorí pé wọn ò fẹ́ kó bọ́ lọ́wọ́ wọn, wọn ò dẹ̀ fẹ́ ká bọ́ lóko ẹrú, nítorí pé wọ́n fẹ́ kí àwọn ìrandíran ọmọ wa kó máa sin ìrandíran ọmọ wọn. Ìbá tiẹ̀ jẹ́ Fúlàní ló ìwà rúlu wa ń gbà yẹn, kò kàn wọ́n mọ́. Ìbá tiẹ̀ jẹ́ pé àwọn Fúlàní ló ti gba gbogbo ilẹ̀, ìyẹn ò kan àwọn mọ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ máa dunnú. Èmi Àrólé ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lọ́jọ́ tòní lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o, Olódùmarè ti mú wa jagun ṣẹ́gun. Ọba àwọn ọba ó ti mú wa jagun ṣẹ́gun. Àwọn onílẹ̀ wọ́n ti mú wa jagun ṣẹ́gun. Ẹ̀yin ènìyàn mi, ohun tó ń ṣẹlẹ̀ nínú ìrìn àjò yìí, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ní United States of Biafra, USB, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ńbẹ̀. Ẹ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mò ń stream, mò ń gbé àwọn fídíò kan. Àwọn ènìyàn wọ́n ń búra wọn lórí ibẹ̀ yẹn. Wọ́n ní àwọn ẹni àwọn tí mò ń stream yẹn, wọ́n ní èèyàn burúkú ni wọ́n, èèyàn kíní tí ò dáa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn kan lára wọn, àwọn Biafra ń jagun lọ́wọ́ báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, lẹ́nu ìgbà tí ò sí Simon Ekpa ńlé? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan o. Ṣé rí àwọn ọmọ Yorùbá Nation, ẹ máa dúpẹ́ o, ẹ máa dúpẹ́ o. Lóòótọ́ lódodo làwọn Biafra ti bẹ̀rẹ̀ látọjọ́ ọgbọ́n nígbà tá àti ẹ̀ tí ì lajú, tá àti ìmọ̀ kan tó ń pè ní jàǹgbara gan, làwọn ti ń ké wípé àwọn fẹ́ dá dúró. Ṣùgbọ́n ní ìṣẹ́jú péréte tí bàbá wa Akíntóyè àti bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ àti àwọn akọni bí bàbá wa bàbá 1010 Olúmike Ọbalọ́lá JP tí wọ́n pariwo síta wípé Yorùbá fẹ́ dá dúró, ẹ rí wípé lẹ́nu ìgbà tí àwọn bàbá méjì yìí, olóyè bàbá Professor Banji Akíntóyè àti àwọn àgbààgbà kọ̀ọ̀kan tí wọn ò tí ì lè gbójú jáde báyìí, tó di ọjọ́ tá a bá mú fúláàgì lọ́wọ́ lẹ tó máa bẹ̀rẹ̀ sí ní rí wọn pé ẹ bàbá, ṣé pé ẹ̀yin náà ń bẹnu Yorùbá Nation? Akọ̀bùsẹ̀rí ni. Ṣe gbà pé ẹ̀yin nìkan lẹ̀ ń ṣe é ni? Àwa náà ń bẹ lábẹ́ aṣọ, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ̀rọ̀. Àwọn yẹn wọ́n tiẹ̀ wọ́n yapa tí wọ́n wà lábẹ́lẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ agbára. Ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ ẹ mọ̀ wípé níbi tá a dé dúró lónìí, a ti sáré, a ti sá eré ju àwọn aráabí lọ? Bẹ́ẹ̀ ni agbára wa tún rinlẹ̀ tún ju àwọn aráabí lọ. Kì í ṣe wípé bá mo fi ń yọ̀ wọ́n o, bí kò ṣe wípé àwọn ohun tí mo rí àti iṣẹ́ tí àwọn àgbààgbà ń ṣe nínú ìkànnì káàkiri lórí pé kí Yorùbá Nation lè wá sí ìmúṣẹ. Àti in fact, a jù wọ́n lọ. So ibi tá a bá wà, àwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wà yìí, màá fẹ́ bó bá yẹ pé fóònù ló wà lọ́wọ́ yín sà, ẹ má doubt mi. Ẹ má ṣe rí iṣẹ́ wòlíì yìí, mi ò fẹ́ kẹ́ doubt ẹ̀. Ẹ gbé fóònù yín lẹ̀, kẹ́ pàtẹ́wọ́ fúnra yín, kẹ́ dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé Olódùmarè ò mà ṣeun o, nítorí pé ogun tí àwọn guys ṣe ń jà ń sìn àti ogun Onítìrí ni àti jà á. Kódà àṣírí Onítìrí tó ṣẹ̀ tún sìn, kó tó di pé ó tú láti pa Onítìrí tì àtàwọn ọmọ ogun ẹ̀ àti yọ̀ǹda wọn àti ẹ̀rí tí wọ́n rò. Ẹ rí pé mi ò tiẹ̀ gbé ọ̀rọ̀ ẹ̀ mọ́. Kì í ṣe pé bóyá kì í sọ̀rọ̀, kì í ṣe pé bóyá kì í jamla. Ṣèbẹ́ rí ní bọ̀bọ̀ tó ń pè ní Wálé Àlí tó ń ṣe program yẹn, kì í ṣe bá mi ò lè gbé program yẹn kí n máa ta sí, kí n máa ṣe. A ti ka àwọn yẹn kún bí àwọn tó yẹ pé àti àwọn tí ò mi mọ̀ bí mo ṣe, báwo lẹ ṣe lè perú àwọn yẹn gan? Ẹ̀yin ènìyàn mi, báwo lẹ ṣe lè irú àwọn Wálé Àlí tó máa ṣe program tó máa ń sorí, ó ti bú olóyè rí, ó ti bú bàbá Akíntóyè rí lẹ́nu bí oṣù bíi kíní kan. Wọ́n sẹ́ni program, mo kàn mo ṣe ń gba program bẹ́ẹ̀, mo sọ sínú bin ni, mo delete ẹ̀, torí pé Olódùmarè ti kọ̀yìn sí wọn. Ẹni tó Olódùmarè bá ti kọ̀yìn sí, ṣé mọ̀ pé irú wọn, wọ́n lè máa kọrin ní ará yóò ní jó sí. Irú wọn lè máa lùlù ní àwọn ẹmẹ̀wà wọn péréte ló lè máa ṣe kíni, ló lè máa jó sí. So ibi táwa wà, ó ti go far ju àwọn yẹn lọ. Ńgbà tó Olódùmarè máa wá parí ẹ̀, ó wá gbẹ̀yìn ìyá wọn gangan, ó là mọ́lẹ̀, ó fìdí ẹ̀ gbolẹ̀, ó fẹnu ẹ̀ gbó gúrù. Ẹ mọ̀ kan tó pèlè gúrù lákùrẹ́, èdè yẹn wọ́n máa pé egúrù kíní yẹn báyìí bíi òkúta gúrúgúrú báyìí ni. Olódùmarè ti fẹnu ẹ̀ gbó. Kìdẹ́ ṣe pé ó ṣẹ̀ fi gbó, ó ti fi gbó tipẹ́, ó kọ̀ ṣẹ̀ gbé síta ń sìn pé òkè ẹ tún wò ó, mo tún fẹ́ tún gbó.
Ẹ̀mí bọ́ mọ́ arábìnrin yìí lọ́wọ́ tó pọ̀, ṣùgbọ́n Olódùmarè ò ní jẹ́ kí Yorùbá ó pòwe fún wa wípé ẹni a wí fún ọbàjọ́ gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọbàjọ́ gbà. Ibẹ̀ yẹn kọ́ ni mo tiẹ̀ ṣe ń lọ. Mi ò yọ wọ́n torí inú ń bí mi. Kí Olódùmarè ọba kó bá mi dáríjì wọ́n, gbogbo àwọn sisters mi, gbogbo brothers mi, gbogbo tó ń tẹ̀lé ìyá yìí lọ́nà àìmọ̀. Mo bẹ̀ Olódùmarè kó bá mi yọ́nú sí gbogbo wọn, torí pé pure lọkàn àwa tá a jẹ́ Yorùbá Nation, pure lórí fún wọn. Àrò wọn níbi àṣẹ wọn ní àá sọ pé kinní kan akọ̀gbájúmọ́ ti wa ni Yorùbá Nation wa làwa gbájúmọ́, àti ẹ̀rí tí wọ́n rò débi táwọn pé ẹ jẹ́ ká lọ já lọ bá àwọn guys yìí jà, kò sí ní tó kàn wá. Olódùmarè ló ń gbé wá pé ẹ wò wọ́n o, mo ti túṣìírí wọn síta. So ẹ̀yin ènìyàn mi, ibikíbi tẹ́ ẹ bá wà lónìí, màá fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹni bá lè forí balẹ̀, kó forí balẹ̀, nítorí pé àwọn nǹkan tá à ń rí yìí fi hàn wípé ìrìn àjò wa yìí, ó máa ṣeé ṣe lọ́jọ́ kan, ó máa bọ́ sí fún wa. So now, ogun tí àwa ti wá jà yẹn, òun ni ogun tí àwa ti jà ṣẹ́gun yẹn, òun ni Olódùmarè ṣẹ̀ wá ṣe kíni. Ẹ jẹ́ ń lò báyìí. Ogun táwa ti jà ṣẹ́gun yẹn, òun làwọn aráabí ń jà lọ́wọ́lọ́wọ́. Tẹ́ bá wo program kan tí mo gbé lẹ́nu bí ọjọ́ bíi 3 sẹ́yìn tí mo ti ń gbé program, ẹ rí pé mo ń stream ẹ̀, mo ń stream ẹ̀ so that ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lè máa fọkàn bá lọ. Oore tó Olódùmarè ti ṣe fún wa, ẹ lè máa rí i. Ẹ rí pé gbogbo kọ́kọ́ dàrú, gbogbo ẹ̀ dàrú rọ̀kọ̀rọ̀kọ̀, wọn ò mọ bí wọ́n ṣe fẹ́ ṣe é. Àwọn kan dìde ńsìn, wọ́n fẹ́ change security, wọ́n fẹ́ change gbogbo nǹkan. Ẹ rí i pé lánàá òde yìí ni mo ṣẹ̀ wá gbé ìkan lára commandant wọn, lára àwọn tó jẹ́ akíkanjú tí ń bẹ nínú Biafra liberation, tí mo ṣẹ̀ gbé wọn jáde. Òun làwọn èèyàn tó ṣe understand nǹkan tó ń ṣẹlẹ̀ wípé bàbá yẹn pariwo síta. Ariwo tó dẹ̀ pa síta ni wípé ẹ̀yin ènìyàn mi wọ̀nyí, in tó bá ti lè mú tẹ́ ẹ bá gbà fún ẹni àtìláàbí tó bá lè sọ pé òun fẹ́ change gbogbo àwọn tó wà ní panel yẹn, kò fẹ́ change wọn, kẹ́ ẹ lè mọ̀ pé number one, ó máa mọ ibi tó ń wà, ó máa fẹ́ mọ ibi tó ń wà, ó máa fẹ́ mọ nǹkan tó wà lọ́wọ́ wọn, ó máa fẹ́ mọ nǹkan ìjà ogun ọwọ́ wọn, ó máa fẹ́ mọ̀ bóyá wọ́n ní tó, ó máa fẹ́ mọ̀ bóyá wọ́n pọ̀, pé with that wọ́n máa capture wọn. Biafra lọ nìyẹn. Bó bá tiẹ̀ máa tún padà ṣẹ́yọ, a jẹ́ pé ní sáà tí àwọn eléyìí tó tá a jọ ń pariwo yìí, sáà yẹn lọ nìyẹn. Now sí àwọn èèyàn kọ̀ọ̀kan ṣe wá understand pé ṣe lóòótọ́ làwọn guys yìí ń jà, pé wọn ò gbọ́dọ̀ gbà fún arábìnrin yìí. Kí ni mo fẹ́ fìyẹn fàyọ fún yín? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìjàngbara yìí, ìjàngbara tó ní agbára ni, kì í ṣe nǹkan tí ó jẹ́ nǹkan ojúbọ̀rọ̀ tá a lè sọ pé ah, ìkíní yìí ó dẹrùn. Kò dẹrùn, ṣùgbọ́n torí pé Olódùmarè ti lọ́wọ́ sí i, ó ti ní lọ́jọ́ kan ọjọ́ kan sẹ́ẹ̀ òun máa mú wá sí ìmúṣẹ. Nítorí pé lójú àwa kan bíi pé kó ti tètè dé ni, tó bá tètè dé, wàhálà yẹn máa lágbára kọjá ilé ìtagan tá à ń fèsì nínú Nàìjíríà lọ. Ṣùgbọ́n ó rọra ń ṣe ní wẹ́rẹ́wẹ́rẹ́, ó rọra ń ṣe ní wẹ́rẹ́wẹ́rẹ́. Gbogbo àwọn tí wọ́n dìde ogun sí wa nígbà yẹn, gbogbo wọn ló padà fẹnu wọn tún bá. So gbogbo ọmọ Yorùbá Nation, mo fẹ́ kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Àwọn bàbá wa, àwọn sísítà wa, àwọn ẹ̀gbọ́n wa, wọ́n ń ṣiṣẹ́ yìí dé ojú àmì lórí pé ká lè gbòmìnira ara wa. Mo dẹ̀ ń jẹ́ kó dá yín lójú, ọ̀rọ̀ tí mo máa ń sọ yẹn náà ni mo sì máa tẹnu mọ́. Ìwọ tó o bá mọ̀ pé o ní aṣọ tó o mọ̀ pé aṣọ Yorùbá Nation ń bẹ ilé ẹ, lọ bá mi fọ̀ ọ́, lọ tọ́jú ẹ̀. Ìwọ tó o bá ní flag Yorùbá Nation tó o lè fi yọ̀ nígbà tí aago yẹn bá dún, nígbà tí ìpè yẹn bá dún, lọ bá mi tọ́jú ẹ̀ pamọ́. Nítorí pé gbogbo ibi tó o bá wà lọ́jọ́ náà ló ti máa ṣe fídíò tó ti máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Olódùmarè sì ń ṣe àwọn iṣẹ́ kan nínú Yorùbá Nation yìí tí ò tí ì parí, tó dẹ̀ sì ń ṣe lọ. Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ á dira, ẹ jẹ́ á lọ múra, okay, ẹ jẹ́ á lọ múra sọ̀rọ̀ ara wa.
Ẹ jẹ́ á túbọ̀ tẹ̀sán mọ́ Yorùbá Nation wa yìí. Ẹ má jà wẹ̀yìn, nítorí pé nọ́ọ̀tì tó wẹ̀yìn lọ́jọ́ sí wọn ló diyọ̀ nínú Bíbélì ni. Ìgbàgbọ́ wa tó ti mú wa dúró láti ìgbà tí Onítìrí ti dìde tó ti ń bá wa jagun, láti ìgbà tí Onítìrí ti dìde tó ti kọjú ìjà sí àwa ọmọ Yorùbá Nation, láti ìgbà tí Onítìrí ti dìde tó ti dúró kakaka bí ẹlẹ́rù ṣọ̀pọ̀nná, tó ti dúró nídúró pé òun máa kí lórúkọ ẹ̀, pé igi Yorùbá Nation yìí àfi tóun bá mì í wó. Láti ìgbà tó ti dìde yìí lolódùmarè náà ti bá dìde tó dẹ̀ ti ń ṣẹ́gun. Nígbà tá a kọ́ bẹ̀rẹ̀, ṣèbẹ́yìn náà rí bí gbogbo nǹkan ṣe lọ. Ó kọ̀ ìyá ló yí ẹ̀yìn padà ló bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n gbélé lọ́wọ́. Ó dàbí bàbá mi kan ni, bàbá mi ààrẹ orí ìkànnì Ìfẹ́lódùn àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá. Ó ní wọ́n ń sọ̀rọ̀ nípa Onítìrí, wọ́n á ní ìyàwó Abíọ́lá ni. Mo ní proof kan síbí tó jẹ́ pé tí n bá play fídíò yẹn, ẹ lè ever ever níbi tó ti ń dárúkọ ìyàwó Abíọ́lá, ẹ lè ever ever gbọ́kọ́ dárúkọ ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó Abíọ́lá ń bẹ̀. So kẹ́ bá lè mọ̀ pé arábìnrin yìí kì í ṣe pé báyẹ̀ ẹ̀bí ẹni o, ṣùgbọ́n ẹ̀bí ẹ̀ náà la tún lè pè é. Iṣẹ́ lonítìrí wa ṣe o. Ibi tó area discipline ẹ̀ nìyẹn, in tó mọ̀ ọ́ ṣe nìyẹn. Ẹ má wo Onítìrí ní ìrí pé bóyá ó wá nítorí Yorùbá Nation, kò wá o. Mo mọ̀ pé ẹ̀yin náà ti rí. Onítìrí ò wá níwà wípé òun wá o, òun fẹ́ jàjàǹgbara. Wọ́n gbéṣẹ́ fún Onítìrí gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́. Ṣé mọ̀ pé ẹ̀yin brothers and sisters mi tẹ́ ẹ tẹ̀lé ìyá Onítìrí, èmi mọ̀ lẹ́nu bẹ́ẹ̀ ìjẹta ni ìkànnì yìí kan lànà, ìkànnì yìí kan ó lànà, tó yẹ pé mo rí àwọn èèyàn bí wọ́n ṣe left ńbẹ̀. Mo wà ńbẹ̀, ṣùgbọ́n ẹ lè mọ̀ pé mo wà ńbẹ̀, ẹ lè mọ̀. Mo rí bẹ́ẹ̀ yín èèyàn mi, mi ò kàn lè máa message yín lẹ́yìn ni kẹ́ má bàa mọ̀ pé mo wà ńbẹ̀. Mo rí bẹ́ẹ̀ yín ènìyàn mi ṣe left lórí ìkànnì yẹn, ẹ pọ̀ tẹ́ ẹ left. Mo ní message fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti padà lẹ́yìn agent Onítìrí, agent Onítìrí, ẹ̀yin tẹ́ ẹ ti padà lẹ́yìn ẹ̀, mo ní information fún yín. Now ẹ̀yin èèyàn mi, Onítìrí dàbí agent bí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni. Tẹ́ bá wo Àgbẹ̀kọ̀yà, tẹ́ bá wo movie Àgbẹ̀kọ̀yà, ẹ rí i pé nínú Àgbẹ̀kọ̀yà arábìnrin kan jáde láti mú alágbára tó jó lórí àwọn Àgbẹ̀kọ̀yà. Arábìnrin yìí níbi tó ṣe dé, ó ní láti bímọ, ó lóyún sọ́dọ̀ bàbá yìí. Kí ló dẹ̀, kí ni bàbá yìí rí? Ó rí nírìí ìyàwó pé ìyàwó rèé, ó fẹ́. Arábìnrin tó dẹ̀ wá, òun mọ̀ wípé ìjọba ló rán òun níṣẹ́. Ó bímọ fún bàbá kó tó di pé ó ṣẹ̀ wá fa bàbá gangan lé ọwọ́ ìjọba. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ Onítìrí rí. So gbogbo ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ fact yìí. Ṣé wá rí gbogbo demo àti declare àti PPI confirmation, declaration, gbogbo nǹkan wọ̀nyẹn, ara àwọn tools tó lò lẹ́nu iṣẹ́ ẹ̀ nìyẹn. So Onítìrí wá ṣiṣẹ́ ni o, iṣẹ́ owó tó gbà ló wá ṣe. Contractor ni, wọ́n ti gbéṣẹ́ fún. Bódẹ̀ ṣe wà yẹn, ó ti jẹ iṣẹ́ yẹn tán, ó ti parí iṣẹ́. Àwọn voice note kan wà lọ́wọ́ mi, ṣùgbọ́n torí pé mo sì ń lọ bí iṣẹ́, mi ò ní pẹ́ púpọ̀. Bóyá lórí ètò mi kejì tí n bá máa padà ṣe, mo máa try láti play àwọn voice note yẹn, àbí kí n má tiẹ̀ play ẹ̀ mọ́ gan.
Nítorí pé Ọlọ́run Elédùmarè ti parí iṣẹ́, ó dẹ̀ ti ṣe iṣẹ́ yẹn fún wa láṣepé, ó ti ṣe fún wa láṣepé. So ẹ̀yin ènìyàn mi tí ẹ wá tẹ̀lé Onítìrí lọ, tí ẹ ń jáde lórí ìkànnì, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ padà wálé. Dóònà àwọn brọ́dà mi kan wọ́n sọ ní sọ pé a ò fẹ́ yín o, torí pé ọ̀dàlẹ̀ will be always ọ̀dàlẹ̀. Ẹ lóòótọ́ ni, ṣùgbọ́n èmi mọ̀ pé ìdájọ́ ń bẹ lọ́wọ́ Olódùmarè fún ọ̀dàlẹ̀. Ẹni bá sọ pé òun dalẹ̀, ìdájọ́ ń bẹ lọ́wọ́ Ọlọ́run láti ṣe fún wọn. Ṣùgbọ́n èmi mọ̀ pé tí ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ bá bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá fẹ́ mú olè, gbogbo oríṣiríṣi tools tó bá mọ̀ ló máa lò láti make sure pé ó accomplish mission ẹ̀, láti make sure pé olè yẹn òun rí mú. Ọ̀tẹlẹ̀múyẹ́ náà fi má níní. So ara àwọn set àwọn tí wọ́n ń lò lónítìrí jẹ́. Ṣèbí ẹ gbọ́ náà pé nígbà bàbá wa Fáṣẹ̀hùn pé ó nípa tóun náà kó, ó nípa tí Onítìrí, the same Onítìrí, ó nípa tó kó tá a lè máa fi ẹnu sọ lọ títí lórí ẹ nítorí àkókò wa. So fúdìí èyí, ẹ̀yin ènìyàn mi tí ẹ tẹ̀lé Onítìrí lọ, ẹ padà wálé. Ẹ ìyá wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀, sísítà wa àtàtà, màmá tẹ̀lé wọn lọ nígbà àìmọ̀. Nígbà tí màmá dẹ̀ wá rí i pé à irọ́ o, màmá sá eré eré gidi ni o, wọ́n sá padà wálé, wọ́n sá padà, wọ́n dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Ẹ foríjì mi, mi ò mọ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá ti yọ́nú sí ìyá wa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá wa ti foríjì yìí nítorí pé ó lọ, ó padà ní kíákíá. Tẹ́ bá wo fídíò ọmọ Ìgbò kan tí mo play lánàá, mo gbé, ó wà lórí kinní mi. Ó ní nígbà kan rí, ó ní Simon Ekpa òun ò gbà fún. So kinní yẹn máa ń ṣẹlẹ̀ o. Ẹ má rò ó nírò pé ẹ ó jẹ́ bàbàrà, ó tẹ̀lé ọ̀dàlẹ̀ lọ. Ó máa ń ṣẹlẹ̀ o. Ènìyàn ẹlẹ́ran ara ní gbogbo wa o. Bá a dẹ̀ ṣe ń reason ó yàtọ̀ síra wọn o. Gbogbo bá a ṣe ń sọ pé ah, bàbá wa Ìgbòho òòṣà, bàbá wa Ìgbòho òòṣà, ìbẹ̀lẹ̀ lomi dákẹ́ Ìgbòho, kíni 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 Ìgbòho nǹkan tiẹ̀ ṣe gan tẹ fi wá yìn bí eléyìí, tẹ ìfi wá sọ́dọ̀ Ọlọ́run gan, kí ló tiẹ̀ ṣe? A máa rí ọmọ Yorùbá kan tó máa sọ bẹ́ẹ̀ o. Ibi táwa ti ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akíntóyè pé ah, bàbá ẹ ṣeun o, ibẹ̀ lẹ́tí máa rẹ́ lómi ọ̀gẹ́ Akíntóyè wo ni ìṣó nìkan làgbàgbà tó ń ṣiṣẹ́ ni. Ọmọ Yorùbá náà ni o, bí ọpọlọ tiẹ̀ bó ṣe ṣiṣẹ́ sí ni o. So bẹ́ẹ̀ náà ni àwa, the same thing yẹn ló wá pò sọmọ Ìgbò yẹn. Mo mọ̀ọ́mọ̀ ń play àwọn fídíò àwọn guys. Ẹ̀yin olóye ọlọ́gbọ́n nínú Yorùbá Nation, ẹ lè wò ó, ẹ lè mọ̀ pé ah, ìrìn àjò yìí, ìrìn àjò tó ní agbára ni. Olódùmarè ló dẹ̀ bẹ̀rẹ̀, òun ló dẹ̀ máa parí ẹ̀. Arákùnrin yẹn jẹ́ ó yé wa pé tóun bá rí Simon Ekpa tẹ́lẹ̀, òun máa ń bu ni, òun ò gbà fún, òun ò nífẹ̀ẹ́, òun ò tiẹ̀ nífẹ̀ẹ́ rárá rárá rárá. Ó ní ṣùgbọ́n nígbà tóun náà wá jókòó, tóun wá wo iṣẹ́ ọmọkùnrin yìí, number one, bọ̀bọ́ yìí ń ṣiṣẹ́. Ó dàbí ìgbà tán pé àwọn tí wọ́n ti pa nígbà ogun ojúkú yẹn lolódùmarè tún padà mú wá sílé ayé láti wá tún fight fún the same cause yẹn. Ó lóun wá súnmọ́. Ó nígbà tó ń wà ní town hall meeting, òun confess pé bàbá, mo ti fi ìgbà kan jẹ́ ọ̀tá rẹ rí, tèmi náà tẹ̀lé àwọn kan, ṣùgbọ́n mo ti padà lẹ́yìn wọn. Nítorí kíni? Nítorí pé mo gbà pé aburú lẹ̀ ń ṣe é fún wa ńgbà yẹn. Fídíò yẹn wà lórí YouTube mi, ẹ lọ wò ó. Eléyìí ò ṣe pé bá ẹ̀yin náà mọ̀, ẹ lọ wo, ẹ lọ wo, ẹ lọ wo, ẹ lọ wo ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ ńbẹ̀. Ẹ rí i pé same thing tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa Tẹ̀ ní ká má gbà padà yẹn, same thing yẹn ló ṣẹlẹ̀ sí wọn, ló ṣẹlẹ̀ sí arákùnrin tá à ń sọ̀rọ̀ yìí. Lẹ́yìn ìgbà tó confess yẹn pé, "Ah, ẹ jọ̀ọ́, mo ti fi ìgbà kan jọ́ ọ̀tá rẹ rí, mo ti fi ìgbà kan ṣépè fún ọ, mo ti fi ìgbà kan sọ̀rọ̀ ṣáátá sí ọ pé ohun tó gbé lọ́wọ́ kò legit," tóun ò mọ̀ pé ibi tóun wà gangan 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 làwọn yẹn jẹ́ saboteur tí wọ́n ń ṣe ìkankan pẹ̀lú wa, ṣùgbọ́n òun ti padà dé. Simon Ekpa, gbà mí padà torí pé mo fẹ́ ṣiṣẹ́ fún Biafra Nation, mo fẹ́ ṣe iṣẹ́ fún Biafra, mo dẹ̀ fẹ́ kó jẹ́ ọ̀gá mi. Simon Ekpa dẹ̀ wò ó, ó wò ó, ó wò ó, ó dẹ̀ gbà padà. Ó tún wá fi jẹ mínísítà. Ó tún wá ṣe kí ni o? Ó tún fún ní oyè mínísítà pé máa bọ̀ padà lẹ́nìí sìn. Kàkàkà lákùnrin yẹn dúró lẹ́yìn Simon. So òun ló wá dífá fún ẹ̀yin èèyàn wa tí ẹ ti tẹ̀lé ìyá Onítìrí lọ. Agent Onítìrí, agent ni. Iṣẹ́ rẹ̀ tó mọ̀ ọ́ ṣe nìyẹn. Eléyìí ò ṣe pé bóyá ọ̀rọ̀ Yorùbá Nation wá bàjẹ́. No, ó wá nǹkan ní kó wá ṣe ló wá ṣe. Ẹ rí i pé ńgbà tó kó àwọn èèyàn lọ Àgídìgbò tí wọ́n yọ̀bọ̀n tán, yọ gbogbo ẹ̀tọ́ náà, gba FM, gba gbogbo ẹ̀tọ́, kó oògùn sára, kó gbogbo ẹ̀ sára. Ẹ rí i pé ìjọba ò declare wanted. Ìjọba Tinubu ò wá. Kò síbi tẹ́ ti lè rí sí pé Onítìrí ó wà nínú newspaper o, wọ́n wá o anywhere. Ó sì ń jáde tó sì ń sọ̀rọ̀ tatata. So ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ pé agent làwé yìí. Lẹ́yìn tẹ́ ẹ tẹ̀lé lọ ní o. Mo kàn ní kí n tún já yín tán. Tí bàbá wo lóye ọmọ Adéyẹmọ bó bá dúró lẹ́ni, kódà bí bàbá wọ bàbá Tinubu ò mọ̀ sí, àwọn Fúlàní gan wọ́n lè fẹ́ try láti plan ẹ̀ pé kó gbé, torí wọ́n mọ̀ pé àwẹ̀ yìí o, òun ló gbóòótọ́ lọ́wọ́. Ṣùgbọ́n níbo lẹ ti rí pé wọ́n declare arábìnrin pẹ̀lú gbogbo atrocity tó commit? Ọwọ́ ẹ̀ lọmọ bọ̀tá kú sí. Brọ́dà mi àtàtà, brọ́dà mi dáadáa, mo pe ọmọ bọ̀tá, mo pè é, ó ti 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 lọ́nsìn. Ẹlẹ́dàá ẹ̀ ń wò mí. Mo pè é, "Bàbá, kí ló ń ṣe?" Lórí ọ̀rọ̀ tí mo sọ yìí ni o, pé àwa ènìyàn, kì í ṣe pé báwọn, kì í ṣe pé bóyá ó jẹ́ nǹkan tó burú àbí nǹkan kan. Bí Olódùmarè ṣe dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bá ṣe ń rí iná ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìmíì nínú wa wá lè lójú kòkòrò, ṣùgbọ́n ṣé gbogbo àwọn tó tẹ̀lé Onítìrí yẹn ló lójú kòkòrò ni? Alẹ́ ni tó tẹ̀lé lára àwọn tó yẹ pé wọ́n náwó wọn ná gbogbo, ẹlòmíì gbé odidi ilé lẹ̀. Ilé kan ni wọ́n wó nìbàdàn yẹn. Lára ilé tó gbà lọ́wọ́ oní nǹkan, wọ́n wó dànù, ìjọba wó. Ká tiẹ̀ gbà pé wọ́n á ti settle ẹnìyẹn náà, wọ́n á ti fún lówó. So wọ́n gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn náà bíi kàjó náà ni. Kì í ṣe pé bóyá wọ́n bó ṣe wo yẹn báyìí, wọ́n fi ń jẹ́ kó yé àwa tá a gbé òótọ́ lọ́wọ́ ni pé ká be careful kọ́ lè rí nǹkan tó ṣe fÓnítìrí bẹ́ẹ̀. Wọn ò declare wanted, wọ́n ń wọlé onílé. Kẹ́ bá lè mọ gbogbo strategies tí gbogbo wọn jọ ń lò, kẹ́ lè jọ mọ tools tí gbogbo wọn jọ ń lò nínú ìrìn àjò yìí. So ẹ̀yin sisters àti brother mi tẹ́ ẹ tẹ̀lé wọn, ẹ jọ̀ọ́, ẹ padà. Mo ní mo pe brother mi ọmọ bọ̀tá, kí Olódùmarè nínú àánú rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ já dúró ìṣẹ́jú, ẹ jẹ́ dúró ìṣẹ́jú 2 fún brother mi ọmọ bọ̀tá, akọni ọkùnrin. Kí Olódùmarè ọba kó bá wa tẹ́ ọmọ bọ̀tá, kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere, kó dárí gbogbo àìṣedédé rẹ̀, kó dárí rẹ̀ jì í. Gbogbo ibi tó bá wà, kí Olódùmarè kó bá mi dáàbò bò àwọn ọmọ rẹ̀ tó fi sílẹ̀. Kí Olódùmarè ọba kó jẹ́ kí wọ́n dàgbà, kí wọ́n dògbó, kí ojú gbogbo wọn mọ Yorùbá Nation láṣẹ Èdùmàrè. Mo pe bàbá mi yìí, brọ́dà mi, ibi tẹ́ ẹ lọ yẹn, ó ṣe bá irọ́ o, àrólé, ẹ máa tó mòótọ́ tó bá yá, ẹ máa tó mòótọ́. Ìyá yìí ló gbóòótọ́ lọ́wọ́ ní template. Mi ò fi yọ̀ ọ́ o, ṣùgbọ́n mo tún fi ń bá ẹ̀yin ènìyàn mi sọ̀rọ̀ ni.
Tẹ̀lé ìyá lọ. So ṣùgbọ́n lọ́jọ́ tòní báyìí, mo mọ̀ pé ibi tó bá wà, ẹlẹ́dàá ẹ̀ ò ní dáríjì ìyá yìí. Ìyá yìí ò kọ́ mọ̀ nǹkan tó ṣe ni. Yorùbá àṣeéṣe níkà nílé ayé, àṣeéṣe Yorùbá ò ṣeé ṣe níkà, torí ohun tá a gbé lọ́wọ́ tó nítìrí tó gbaṣẹ́ wọlé sí yẹn, kì í ṣe nǹkan téèyàn lè ṣe bẹ́ẹ̀ kó mu jẹ. Kí Olódùmarè kó ṣe àforíjì fóun náà. Kí Olódùmarè ṣàforíjì fún un. Ẹ̀yin ènìyàn mi tẹ́ ẹ tẹ̀lé ìyá lọ, mo fẹ́ kẹ́ ẹ padà wálé, ẹ padà wálé, ẹ já fọwọ́sowọ́pọ̀ pé ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa jẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa jẹ́, ìyẹn tọ́dàlẹ̀ ò bá ronúpìwàdà. Tí ò bá dẹ̀ ronúpìwàdà, ìdájọ́ ń bẹ fún. So ẹ̀yin ènìyàn mi, ẹ padà wálé o. Àṣírí ti tú, àkàrà ti tú sépo. Ẹ padà wálé, kẹjá jọ fọwọ́sowọ́pọ̀, kájọ gbé Yorùbá Nation ga. Gbogbo owó tẹ lọ ń ná, tẹ lọ ń ná, àkáǹtì ti bàjẹ́, àkáǹtì wọ́n ti pín gbogbo ẹ̀ mọ́ra wọn. Ńgbà tí mo tiẹ̀ gbọ́ wípé brọ́dà mi Ìjìnlẹ̀ kò sí lọ́dọ̀ wọn mọ́, àyà mi já, ẹ̀rù bà mí pé ah, ó mà ṣe o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè lónìí. Brọ́dà mi Ìjìnlẹ̀, ẹ padà wálé, ẹ padà wálé brọ́dà mi. Ẹ̀yin náà ti rí i pé bẹ́ẹ̀ ṣe rò ó kò rí bẹ́ẹ̀. Ẹ padà wá. Ìyá mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wálé, ẹ padà wálé, ẹ jájọ fọwọ́ ṣe é, torí pé nínú Bíbélì gan, wọ́n ní Olúwa ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ẹ̀yin dẹ̀ rèé, ẹ lọ́gbọ́n, ẹ nímọ̀, ẹ lóye, ohùn dá lẹ́nu yín kékeré, ẹ wá lò ó fọmọ Yorùbá. Ẹ máa bọ̀, ẹjá túnjọ máa ṣe bá a ṣe ń ṣe tẹ́lẹ̀. Ẹ padà wálé, ẹjá túnjọ máa ṣe bá a ṣe ń ṣe tẹ́lẹ̀. Ẹjá túnjọ máa ṣe. Àṣírí ti tú, gbogbo ẹ̀ ti fọ́ká. Anybody bá sì ń gbé ọ̀rọ̀ ìyá Onítìrí báyìí, á jẹ́ pé èèyàn wà lára àwọn tí wọ́n ti sín gbẹ́rẹ́ fún, tóun náà ti sín gbẹ́rẹ́, so ó ṣòro láti padà. So ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin ènìyàn mi kan ń bẹ tó jẹ́ pé ẹ rí ìyá yẹn pé ah, ìyá yìí good, ó good, ó good, òun lẹ fi tẹ̀lé. Ó lè sọ̀rọ̀ 3 hours, ó lè sọ̀rọ̀ 4 hours. Ọlọ́run wípé, Ọlọ́run wípé, Ọlọ́run sọ pé, Ọlọ́run ló fi hàn òun, Ọlọ́run ló fi ṣe, Ọlọ́run ló fi rán òun, Ọlọ́run ló fi ṣe. Kò dẹ̀ sí ìlọsíwájú kankan. Àwọn ènìyàn dẹ̀ ń sọnù lẹ́yìn ẹ̀, àwọn ènìyàn dẹ̀ ń wà nínú ẹ̀wọ̀n lẹ́yìn ẹ̀. Ọlọ́run wípé, Ọlọ́run wípé. Ẹ̀yin ènìyàn mi, ẹ jára yín o. Agent Onítìrí, agent ni o, agent ni o. Ẹ jọ̀ọ́, ẹ padà sẹ́yìn, kí Olódùmarè kó ṣàforíjì fún ìyá náà, kó ṣàforíjì fáwọn ọmọ ẹ̀, kó ṣàforíjì fún gbogbo àwọn tí wọ́n ti rìn ọ̀nà tí ò tọ́ nínú ìrìn àjò yìí. Kí ọba mi Èdùmàrè kó ṣàforíjì fún gbogbo wa. Ẹ̀yin ènìyàn mi, ẹ já lọ máa jó, ẹ já lọ máa yọ̀, torí pé ní ọjọ́ ọjọ́ kan a máa ṣílẹ̀kùn wa tí orin ọpẹ́ máa gbẹnu wa, tí Yorùbá Nation tó máa tẹ̀ wá lọ́wọ́ lágbára Elédùà. Ọlọ́run á kó sínú ọba, á kó sínú àwọn ìjòyè, á kó sínú gbogbo àwọn alágbára ayé tí wọn ò fẹ́ kí Yorùbá Nation wá sí ìmúṣẹ. Ọlọ́run á kó sí wọn nínú, á dẹ̀ gba Yorùbá Nation yìí fún wa, torí pé òun nìkan ló lè ṣe. Lẹ́yìn Olódùmarè, kò tún sẹ́ni tó lè ṣe, torí pé ìrìn àjò yẹn gangan gangan, ọwọ́ Olódùmarè ni bàbá wa Akíntóyè gbélé, ọwọ́ Olódùmarè ni bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ àti àwọn àgbààgbà mìíràn tá a jọ ń ṣiṣẹ́ yìí, ọwọ́ Olódùmarè ló la gbélé. Kí Olódùmarè kó gbà bẹ́ẹ̀ fún wa. Ẹ̀yin ènìyàn mi, mo sọ fún yín pé mi ò ní pẹ́ púpọ̀ lórí ìkànnì yìí. Ẹ bá mi share ètò yìí o, ẹ bá mi pín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé ìyá lọ, ẹ padà wálé o, ẹ padà wálé. Ẹ jẹ́ ká pọ̀ bá ṣe pọ̀ dáadáa yamùrà lọ́jọ́ kìíní àná. Ẹ wọlé padà, ẹ lọ join, kẹ́ẹ̀dẹ̀ make sure pé ẹ ronúpìwàdà, tí ìṣe pé ẹ tún darapọ̀ mọ́ wa, jàǹbá lẹ tún fẹ́ ṣe. Ṣe mọ̀ pé eléyìí tó kọjá, Olódùmarè fi ṣe wọ́nì fún yín ni. Eléyìí tẹ́ tó ti lọ yìí, Olódùmarè fi ṣe wọ́n nìní. Tẹ bá tún wá padà wá, tẹ tún wá ṣe ń hùwà ibi, ṣẹ́yìn náà ti mọ̀ pé ẹ fẹ́ ríjà Olódùmarè ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká ríjà Olódùmarè. Ẹ padà wálé, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká jọ gbé e. Àwa mọ̀ o pé Olódùmarè kì í fi ọ̀pọ̀ jagun o. Èèyàn péréte ó lè fi gba gbogbo ìlú o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, fún gbogbo wàhálà àti làálàá yín nínú Yorùbá Nation lẹ́yìn Onítìrí, kó má bàa já sásán, ẹ padà, torí mo rí i pé ẹ fẹ́ jà fún ìran yín. Mo rí i pé ó wà nínú ẹ̀jẹ̀ yín pé ẹ fẹ́ gba ìran yín sílẹ̀, ṣùgbọ́n ẹni tẹ́ ẹ tẹ̀lé ẹ, ó fojú yín gúngi. Ẹ padà wálé. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀nà òtítọ́ àti ìyè là ń rìn, torí pé Olódùmarè dúró tì wá. Ọ̀tá ò fẹ́ ká rí bá a ṣe dúró yìí, ṣùgbọ́n Olódùmarè ń jẹ́ kó yé wa pé òun lòun ni wá, òun lòun dẹ̀ lẹ́mí wa. Ẹni tí ò bá dẹ̀ lè dá ẹ̀mí kó lè gbẹ̀mí. Kí Olódùmarè kó dúró ti gbogbo wa o, ká dé ilẹ̀ lérí ẹ ò, kí ẹlẹ́mìí má gbà á, ká dàgbà ká dògbò nílé ayé. Gbogbo àwọn tí mo fi àkókò yìí mo fi gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọ́ ọmọ, kí ọba mi Èdùmàrè kó pèsè ọmọ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wáya, Elédùmarè pèsè aya fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ohun tẹ́ ẹ máa jẹ lásìkò yìí, Olódùmarè pèsè àtijẹ fún yín. Lágbára Elédùmarè, ire àti ayọ̀ la máa fi wọnú Yorùbá Nation. Ẹ ṣé, mo dúpẹ́ wẹ̀yìn olólùfẹ́ mi. Ẹ̀yin oní super money, owó yín sì ń bẹ níbi tó wà o. Ó ń bẹ, 50,000 yín sì ń bẹ lọ́wọ́ wa. Ṣùgbọ́n lágbára Elédùmarè, àkókò sí lẹ́ni. Lọ́la tí bá máa jáde, òun ni máa fi ṣe àkọ́kọ́. Ẹ pè wọlé kẹ́ jẹ owó yìí kúrò ńlẹ̀, torí pé ẹ̀yin lẹ ní o, ẹ̀yin lẹ ní. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. A ò ní rí ètò yìí jù báyìí lọ. Ó dàbọ̀ o. Ẹ ṣeun o, ẹ ṣé o, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ó dàbọ̀. God bless you. Bye.
Oníkàgbọ́ fún gbogbo Nísẹ̀yìn kò sí Nàìjíríà mọ́. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó 2014 láti pé 100 years.
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tó wà wá láti ilé náà ni wípé wọ́n ní
Ẹ wo gbogbo tẹ́lẹ̀ Yorùbá kù sí gbogbo
ìyà tó jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti tó jẹ́ àkókò sì ti tó.
Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí, bá mi nà wọ́n lẹ́gbàá.
Ó yẹ kí a padà síbi tí a
Bó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí tó bá lọ, bá mi nà wọ́n lẹ́gbàá. Bó bá jáwọ́ ẹlẹ́ṣà.
Ó ṣà, ó ṣà, ó ṣà. Ẹ bá mi kí bàbá wa Àrólé bàbá tẹ́ntẹ́n.
Bàbá wa Àrólé mo kí yín o, ọmọ yín ló sọ̀rọ̀, mo kí yín o.
Tó nílẹ̀ Yorùbá Bá mi nà wọ́n lẹ́gbàá.
Iṣẹ́ yín tẹ̀síwájú, àwa náà ṣe kí ni o, àjẹjú yín. Ọba mi òkè tó dúró tì yín kò ní padà lẹ́yìn yín.
Àṣẹ.
Agbára kún agbára yín.
Àṣẹ.
Kú oní.
Fúlàní ajínigbé lórí ilẹ̀ bàbá wa náà. Àwọn ìjọba tí ń lọ tó ń bọ̀ wọ́n ìjọba tí wọ́n fáwọn fẹ́lẹ́ àwọn oníṣẹ́ tí òṣìṣẹ́ kò sí kò sówó kò sí ìjọba. Ìjọba nìyẹn ìjọba
Oduduwa, go and build your home, for we are going home. Nigeria cannot work again. Build your home, your home is your home. Middle Belt, go and build your home, for we are going home. Nigeria cannot work again. Build your home, your home is your home. Hausa, you can also build your home. Don't allow your enemies to divide you, for we are going home. Build your home, your home is your home. Why must we perish in one Nigeria? Why must we die in what is not working? The country white man created for us. The country we don't know how she came about. We can also divide in peace. A call for referendum is not a call for war. But for in case you need war, we can also give it times two.
Let's help one another and make Africa to be great. The center cannot hold again. So let everybody go and build his home. Hold your leaders accountable. Build your home, make I build my home. We are going home to the land of rising sun, where peace and justice shall reign. The land of victory. We are going home to the land of rising sun, where peace and justice shall reign. The land of victory.
Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. I say, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Inside their mouth, truth no dey. Inside their eyes, corruption dey. Inside their heart, wickedness dey. Once they get into power, na wetin dem go gain? Na im dey their brain. Dem go tie poor man with chain in the name of change. Why? Change, change, change. Dem come bind us with chain. Ah, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. If dem say make you vote for them, make you look well, well. Yeah, if dem say make you vote for them, make you shine your eyes, oh. Dem promise us water. Up till today, we no dey get water. Dem promise us light. Up till today, we no dey see the light. Dem promise us road. Up till today, jaga jaga road we dey see. So so promise dem dey make when election don dey come to deceive the people. Dem go dey promise this and that. Ah, dem dey lie o, dem dey lie yo ko ko. Dem dey lie, dem dey lie for federal o. Dem dey lie o, dem dey lie for state level. Dem dey lie, dem dey lie for Africa. Because they get police wey dey guide them. Dem go dey lie, police go dey support them. Because they get lawyer wey dem dey give bribe. Dem go dey lie, lawyer go dey support them. Look o, our education system don dabaru for Naija. That make all our youth dem come dey do yahoo. Politicians sef, all of them na yahoo. Our government system sef na yahoo. They promise employment, na keke be the employment so. They promise us work, na okada be the work. Insecurity na im dey our land. Our hospital nko, dem no get facilities. Our naira nko, e don fall yakata. Inflation everywhere, no solution. Yeah, politician promise you something, no believe in them. During campaign time, dem go carry everybody along. When dem win na for their family, dem go leave you behind. When dem win na for their padi padi, dem go put you backyard. Dem dey lie o, dem dey lie yo ho ho ho. Dem dey lie, dem dey lie for federal o. Dem dey lie o, dem dey lie for state.
Of unity. E don reach the time to change our mindset o.
Oníkápọ̀wọ́pọ̀ kájọ ṣe nísẹ́yìí, kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pín 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sí mi, gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí mi, bá mi nà wọ́n lẹ́gba.
Jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá
Bó bá jámọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi tó bá ní lọ, bá mi nà wọ́n lẹ́gba.
No going back.
Bó bá já wọn ẹ̀mẹ́ṣà, Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gba. Bó bá dẹ̀ já wọn gọ́nọ́ọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní pín, bá mi nà wọ́n lẹ́gba. Ọlọ́run jọ jẹ́ ká kúkú ogun àrà kó pa wọn tilétilé. Ọlọ́run bá mi run wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó já wọn councillors, bóde tún já wọn lọ́balọ́ba o. Tilẹ̀ Yorùbá pátápátá, mi ò yájú sọ́ba, mi ò dìtẹ̀ mọ́ba. Àmọ́ ṣá, gbogbo ẹni tó bá gbàbọ̀dé fún wa. Ẹ o bàbá, bá mi run wọn tilétilé, bá mi pa wọ́n tọmọtọmọ. Apariwo a ò wá Fúlàní mọ́, ṣebí wọ́n ń pa wá kiri, wọ́n ń dọ́ wa láyà, wọ́n ń dọ́ wa lọ́mọ. Apariwo pa ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gógó, ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó epo. Àníkàn máa lọ, wọ́n gbàbọ̀dé fún wa, wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá ná, wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá, wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ ń sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́sàn nìkan mọ́ ọ lọ. Bàbá bá mi fọ́ wọn lójú.
Sọ fún Anabi wa Muhammad, wàjálínàkùn ṣùgbọ́n ọlọ́ni mo ṣe yín ní ìran wakọ̀ báyìí láhùn ẹ̀tún lágbóolé, kálukú lọ́mọ̀ràn tiẹ̀, kálukú lágbóolé tiẹ̀ lè tààrà fún.